Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A fẹ́ debunk ni o.
Mo ní ó ti lẹ́tìkẹ́.
A fẹ́ debunk ìyá ìkà.
Ó tún wá kọjú.
Ìyá tí kò nírú ẹni tí ò lè mọyì ẹni táyé máa fi tán. Sọ̀rọ̀ sókè, ìyá wèrè.
Àwọn onílara tó ń dùn.
Olórí burúkú, ìlara wo ló ní? Mo ní lára nírú àríkẹ́ gbé lọ́dọ̀ mi ló jẹ́ èèyàn.
Ọmọ onílara.
Orí ẹ burú. Ìwọ dárúkọ ọmọ kan tó gbé lọ́dọ̀ ẹ tó ṣoríire. Ó wà possessed, ó lòṣì, ẹlẹ́nu bí ẹnu ejò, wèrè, ìyá wèrè. Mi sanwó fún blogger, èmi jó lórí burúkú bíi tiẹ̀, olòṣì. Àwọn ọmọ aláìní wà ń bẹ̀, mí kówó fún wọn. Àgbànà kí sọ̀rọ̀ sókè, wèrè, olòṣì. Èpè nìkan ló mọ̀ọ́ṣẹ́, kò dẹ̀ ráwọn ọmọ táyé wọn ń da kó o ṣépè fún wọn.
Ṣé gbogbo àwọn speakers tó ń gbé dìde fún mi yẹn?
Ẹ jọ, Quran mi dà? Tí n bá gbé speaker jáde fún màmá, alukuran rẹ̀. Tí n bá ti gbé speaker jáde fún màmá, tó jẹ́ pé àwọn speaker yẹn ń jáde ní titara wọn ni, kí gbogbo àlùbáríkà nù Quran kó jẹ́ ti tèmi àti ìdílé mi. Àṣẹ.
Ṣé ẹ kọ́kọ́ wí ìkànnà yìí tó?
Màmá, èékánná ò bá dọ̀tí jù bẹ́ẹ̀ lọ, ó gbé ẹ sáré. Èékánná kọ́ la fẹ́ jẹ. Gbé speaker fún ẹ, ìwọ jẹ́ Central Bank. Bẹ́ẹ̀nu orí burúkú sọ̀hún. Èékánná la fẹ́ jẹ, ìyẹn jẹ́lẹ̀ tèmi fẹ́ tà. Àbí ìwọ jẹ́ sóyòyò? Àbójáṣọ tí mo fẹ́ rán. Màá gbé speaker. Ayé tèmi bàjẹ́ bíi tiẹ̀, èmi ò ní kan tí mo fẹ́ fowó ṣe.
Mi ò ṣe Tóyìn Abraham.
Ẹgbẹ́ Tóyìn Abraham ò dájú ẹ lọ, àbí kí ló ń sọ?
Mo ní àwọn Nollywood tó ń bá mi sọ̀rọ̀.
Àwọn ò pray káyé ti wá rí bí ayé tiẹ̀ tá bá wọ èjì ẹ̀ náà. Mo kó sì lọ.
Inú speaker bó ṣe dúdú ló ṣe dùn. O ò ríyàn gidi fẹ́ gbé tí speaker tì mí. O lọ gbé ìyá ayé tì mí.
Gbà tó ń bú àwọn ọba, tó ń bú jòyè, tó ń bú gbogbo èèyàn, ó mọ̀ gbà. Búlì máa ń dùn, ó dìgbà tó bá kọjú sí yẹn kí n lè gbà á.
Iṣẹ́ ilé tó ń dùn mọ́ ìyá èyí lẹ́nu wàhálà.
Ọmọ pé mi gan gbádùn wàhálà.
Ẹ kó sọ pé mo ń jowú ọmọdé.
Ó jowú.
Ó ṣe nǹkan kan, mo fẹ́ dàbí ọmọdé.
Ẹ̀yin èèyàn, ẹni kí ni mo ṣe fún Yesabod? Ọjọ́ tí Madam Wọnú, ìyàwó Lánrè Tẹríba, tó ti wá gbé aṣọ patí fún mi, ọjọ́ kejì ni màmá ti jáde. Then Anamayowa, ó ti ra aṣọ ẹ̀ tipẹ́tipẹ́ o. Ó dá pé bóyá DHL ṣẹ̀ wá gbé wá fún un. Ẹ lọ wo dáadáa, ẹ lọ wo target yẹn. Àti gbà yí ni màmá ti ní kí n mọ́rùn lẹ̀ báyìí, kí n forí sílẹ̀, kí n mọ́rùn sókè. Látìgbà yẹn ni ó tún àti ẹ̀ máa débẹ̀, a máa débẹ̀. Ìyá, mo láyọ̀ láti sọ fún ẹ, mo ti pe ìyàwó my dear brother, brother mi dáadáa lálùbáríkà, ìyàwó ẹ̀ wọnú. Mo ti ní pé mi ò ṣaṣọ ẹbí mọ́. Màmá, ṣojú ẹ ti wálẹ̀, ó ti rí bó ṣe ń dàrin àwọn ọ̀dọ́ rú. Mi ò ṣaṣọ ẹbí wọnú mọ́. Ẹ lọ gbà kẹ lọ ṣe. Continue.
Ẹ káalẹ́ gbogbo yín lọ́kùnrin lóbìnrin.
Kàlẹ́ kókó sì sọ̀rọ̀ sókè.
Ẹbí oríṣi bá tó ń dùn ọ̀fẹ́. Màá máa fáwọn evidence jáde.
Kó evidence jáde. Ìyá, ìyàwó èrè olóṣì, ó ṣe kó ó ṣe dúró láàrin kan. Ó sáré fẹ́ kó mi láyà jẹ, ó sáré ṣépè fọmọ, ó sáré ṣe gbogbo ẹ̀. Ìwọ tàdúrà ò gbà tó wá ń ṣépè, wàá sá jáde, wàá sá sí àárín síríìtì, wàá sá wọ ọjà ní ìhòòhò bíǹbì ẹsẹ̀ abọ́dẹrìn. Ó gbọ́ mi, wàá sá ní ìhòòhò, wàá sáré. Àdàbí tí n bá fi ọjọ́ kan rò ó pé kò sáré rí. Èmi àti àtijọ́ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà.
Wọ́n ní tí oró bá lè
Ṣòro lórí burúkú ni o láìkí wàhálà.
Ọjọ́ kan ṣoṣo lòtítọ́ máa bá.
Mo gbé spíkà jáde fún wa bẹ́ẹ̀ máa gbọ́rọ̀ òfò láì ṣe pé ó jẹ́lẹ̀.
Ó dífá fún ní.
Jẹ́ wá ká wá kọ́kọ́ divert lọ spiritually. Jẹ́ ká divert, ká yẹ gẹ̀rẹ́ lọ sí spiritual.
Má lọ spiritual.
Ọ̀rẹ́ ẹ̀ bẹ́ẹ̀ yé mi.
Ìyá àgbà òfò, ọ̀rọ̀ àti 2019.
Gbogbo olórin rẹ lọ́rẹ́.
Ẹ ọlọ́mọ yẹ kí n gbẹ̀yìn ayé mi báyìí, má yẹ kí n fi age of 60 lọ́ máa dárí àwọn ọmọ kéékèèké méjì rù. Sọ̀rọ̀ sókè o, tó ẹ pójú ayé ni mo ti rí ẹ, máa ṣíyá ẹ ń gbárùn ni. Ó ń sọ̀rọ̀ lòṣì ìkà ọ̀bàyéjẹ́.
Onírò sọ̀rọ̀ sókè, alábòsí ò sọ̀rọ̀ sókè, òun òkè ńlá.
Àmọ́ ó fi 16 bọ́. Ìwọ tẹ kó organize dinner fún wa, ìwọ tẹ kó pè mí. Ọlọ́run tó ní passing mi lọ́wọ́, mo dúpẹ́, mo fìyẹn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí mi ò lọ́rọ̀ lọ́rọ̀ lọ́wọ́ ẹ̀.
Pẹ̀lú ọmọdé bá ti tẹ́ẹ̀tì ní bàbá, tẹ́ẹ̀tì níyà.
Alọ́lọ́run.
Rádaràdé ní ìwọ tó ní Lizzy fẹ́ fi kọ́rọ̀ sọ ẹgbà mi.
Ah, mo ti ń sọ̀rọ̀ kí yàrá ya ẹ tó sọ̀rọ̀. Esabod, Esabod, ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ káàkì ohun rèé. This is wo Stardom ló ń ká mi lọ́wọ́ kò.
Bá jáde fún mi. Ìwọ wá relevant. Bó ṣe jẹ́ celebrity, celebrity nìyẹn.
Ta ló mọ̀ yẹ ẹ̀?
Bàbá ẹni nǹkan lọ.
Wọn ò gbọ́. Ìyá olóṣì yóò sọ̀rọ̀ sókè ní nà ó. Ẹ jẹ́ kí n tún fún volume. Ó dẹ̀ bá ń wá fóònù mi tó lóṣì máa fi sọ̀rọ̀ sókè sí ìtọ́ ẹ́pá gbàyà ni tí wọn bá ti wọ arí òkè ń balẹ̀.
Òun tó bá ń ṣàbòsí, tó bá ń ṣèké ṣe bàjẹ́.
Ẹ speaker, ó ṣe ọkọ mi, ẹ bá mi connect mọ́ speaker.
Ìkẹta ti fún Lizzy ní 2 weeks ago.
Ìjọba ń pọ̀ sí ẹ̀ ká má bàa miss gbogbo ọ̀rọ̀ tó pa. Evidence wà ń bí, date and time don't lie. Even kan má rí báyìí, má máa munch, má máa post. Àṣàlàyé mi ní respond, mi ní respond. Má bẹ̀rẹ̀ bọ́n ṣe ń bully mi tó ń bully tó yẹn, ẹ rò pé àmọ́ lára Tóyìn lè má sọ̀rọ̀, èmi náà lè má sọ̀rọ̀, kémi kan ṣe prapapapapa à ń mọ́ lára. Ṣó ti ó ti connect?
Fẹ́ lọ gbé gẹ́sẹ́ fún Gistlover. Ó ẹ̀ mọ iye tẹ́ máa san ni.
A jẹ́ pé ìwọ náà máa ń gbéṣẹ́ fún Gistlover nìyẹn, because Gistlover tèmi mọ̀, tó bá ti kó evidence déwájú ẹ̀ tó jò tọ̀rọ̀, ó máa káwọ́ sókè ni. Gistlover tí mo mọ̀, Gistlover ò ṣayé yàmàyàmà bíi tiyín báyìí.
Orí ẹ ti dàrú.
Orí ẹ dàrú, Esabod.
Wàá jẹ́ wàá yó.
Ìwọ gan wàá mú mi sí.
Ẹran ni ẹ́.
Ẹran ni ẹ, ẹran ìyá ni ẹ.
Tí wọ́n bá kó igi bo ẹran.
Ajá làwọn ajá.
Ọ, olóṣì màálù níwọ.
Kò ní yé ìdí èrè lọ. Ó rò pé mi àbẹ̀rù ẹ. Yòókù tí máa ń bully gbogbo àwọn èèyàn.
Eg.
Wọn ò lè sọ̀rọ̀ tó ní personality.
E.g.
Èmi ò ní. Èmi
Ọwọ́ sọ pé wà ní personality.
I got nothing to lose.
Me too.
Ọjọ́ yòókù tí years yòókù mo ti ní I will fight.
Àwa sì lọ́jọ́ tó pẹ́, àwa náà dẹ̀ máa bẹ ìjà gidi tá a máa rán ẹ lọ́nù kòtò gidi.
Social media ẹ ní gbọ́, èmi náà ní gbà.
Ẹ wò èmi tí mò ń tajà mi.
Egun ni wọ́, Ìbàdàn lèmi.
Tí mò ń tajà mi.
Tú ọ̀rọ̀ sílẹ̀. Wá Speaker to meet wo èékánná speaker tó gbé jáde bó ṣe dúdú tí iná ń jáde.
Aláìní tìjú. Bẹ́ẹ̀ ni orí burúkú sọ Esabod, àna àwọn Ìbàdàn ni mí, àwọn alálùbáríkà èèyàn ló kún Ìbàdàn, àwọn
Ọmọ olóhùn náà ló ṣe gbé ó ṣe wá gbéṣẹ́ fún mi. Very troublesome.
Ẹ gbọ́ báyìí. Ó ní wá gbéṣẹ́ fóun.
Kó
Ó ní wá gbéṣẹ́ fóun.
Máa gbọ́, ó ní mo wá gbéṣẹ́ fóun.
Ilé ìṣesùn.
Ó ń pe àwọn èèyàn, ẹ jẹ́ ká gbọ́.
Ẹ jẹ́ kí n tan fóònù kejì fún wọn. Ẹ jẹ́ n tan fóònù
Kó stop mi ní stop, máa dúró tì ẹ́ tán, máa fi ẹ́ tayín wọ December ni, máa tẹ̀lé ẹ wọ wo, máa fi ẹ́ tayín wọ December.
Àgbàlagbà ń gbọmọdé, mo ṣe fún ẹ.
Àgbàlagbà olórí burúkú olóńgbò ọmọdé ò gbowó 200,000 làlùfúlání fún àlùfúlání òkú àáfà ńlá ni. Ta ló kó wàhálà wà bẹ́ẹ̀? O lè ní ẹ, ìwọ ló dá wàhálà lẹ̀, o lè ní ẹ.
Yìí tó bá fi lè mú kí Ìyábọ̀ Òjó kó pè mí, ó kó text mi.
Ìyábọ̀ Òjó wo?
"Good afternoon ma, God bless you." Mi ì rí kó rojú anybody.
Olóṣì.
Mi kò sọ̀rọ̀ Tóyìn Abraham.
Ẹjọ́ ẹ̀yin èèyàn, ẹ mélòó níyà Esabod ti sọ fún wa wípé Lizzy ò kí ń ro ẹjọ́ ẹlẹ́jọ́, Lizzy ò kí ń báyàn jẹ́, ọ̀rọ̀ ara ẹ̀ ló máa ń sọ? Ẹjọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí, mélòó ló lè rántí pé Esabod máa sọ bẹ́ẹ̀ pé Lizzy ò kí ń báyàn jẹ́, Lizzy ò kí ń ro ẹjọ́ ẹlẹ́jọ́? Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹjọ́ Esabod ti sọ more than 100 times pé ẹ dẹ̀ máa wá wo Lizzy kì í báyàn jẹ́, kì í rẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ara ẹ̀ ní máa ń sọ nírọ̀ òṣì àgbàyà.
Òkó mi ẹran dà sí mi ẹṣin.
Ta ni Ìyábọ̀ tí mi ní sọ kó sọ?
Ìkà.
I don't think they know anything about you. Gbogbo àwọn people ti fi ẹ́ sílẹ̀ láàyè ẹ̀. Ó ń bílí.
The problem is, mama, no wonder táyé ẹlòmíì bá bàjẹ́. At times you come out to tell some people you love them, but behind the closed door you tear them apart. Àwa fiẹ́lẹ̀ fún conscience yẹ, èyí tó bá jẹ́ tiwa làwa máa sọ.
Ní mental
Tọ́rọ́ lọ́n ti deal pẹ̀lú ẹ̀ already.
You are not normal.
God of Lizzy gan òsùn.
Èmi ni wọ́n fẹ́ máa oppress.
Kì í ṣe God of Tóyìn nìkan, God of Lizzy gan òsùn, God of àwa méjèèjì òsùn. Ẹ bá mọ nǹkan táwọn people yìí ń ṣe lábẹ́lẹ̀ tó rán pé wọ́n fẹ́ milk wa, ẹ ní imagine ẹ̀.
Kò sí nǹkan kan tí mo fẹ́ lò mọ́ lára ẹ̀. Ọdún kan pé 90 ó kó lé mi lọ́wọ́.
Àwọn náà ń dá wàhálà lẹ̀ just to get our attention, just to destroy us.
Àwọn wèrè speaker tó ń gbé dìde tọ́ni Esabod yóò ṣàǹfẹ́ jà fún Lizzy.
Ẹ gbọ́.
Lizzy kò ní dáa fún ẹ.
Kò ní dáa fún Esabod.
Bó o lóògùn.
Lọ́la pé mi ò gbé speaker jáde fún ẹ.
Ó máa wẹ̀ nínú ẹ̀jẹ̀.
Kò ní dáa fún ẹ.
I will break you down.
O ò lè break me because ìwọ kọ́ ló make me. Ẹ rí gbákejì Ọlọ́run, ẹ rí deputy Ọlọ́run. Ẹ jọ nítorí Ọlọ́run, abiyamọ ayé wo ló máa wà láyé kí ọmọ ẹ jẹ́ Lizzy Anjorin, kí ẹlòmíì tó dẹ̀ bí ọmọ tiẹ̀ kó dẹ̀ máa sọ báyìí sí ọmọ ẹ? Àbí abiyamọ wo ló máa wà nínú kòtò, kí èèyàn kan tó dẹ̀ bí ọmọ tiẹ̀ kó dẹ̀ máa sọ báyìí jẹ́, like just because she needed money from me? Àbí àìtórí ẹni kan máa sọ̀rọ̀. Ah, ah.
Bó ṣe ṣe fáṣàbí.
Ẹ máa wò yá yìí nsìn, mò ń bọ̀ wá bẹ̀rẹ̀, mò ń má síbi ọ̀rọ̀ Àṣàbí tó sọ yẹn. Ẹ máa wò yá yìí, ó mọ̀ pé competition ni kinní yẹn. Bó ṣe bú mi tán yẹn, àwọn kan náà máa wà tán máa bú Tóyìn sílẹ̀ alágbo. Ṣé wọn ò bí Jésù síbù jẹran? Ṣé Jésù ò di superstar? Artist méjì búra wọn, èmi àti Ìyábọ̀ Òjó ti búra wa parí, àti búra wa jù rí. Ní ṣé ìjà nìjẹ̀mí àti Tóyìn àti búra wa rí. Àwa tàdé lẹ́nu bebebe yìí, àwa níjọ kí n pẹ́ tánu wa jù. Ẹjọ́ kí ni ti màmá òṣì, màmá àjàrà búkà?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.